Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣe ti rí pọ̀nmọ́ yìí sí? Ẹ rí bóyá thick, mẹ́ta leléyìí báyìí o. Ẹ rí bóyá thick. Ẹ ṣáà ti rí pọ̀nmọ́ tẹ́ ń wò yìí. Mi fẹ́ fọ̀ ni o. Tá a bá wá fi sínú ọjà fún yín, ẹ máa wá sọ yìí pé kí ẹ̀ wá sọ fún yín pé ẹyọ kan lélẹ̀. Báwo ni ìwé eléyìí ṣe máa jẹ́ ẹyọ kan? Mẹ́ta ni ó ṣàríbi tán ti là, tán máa la pọ̀nmọ́ báyìí. Tí o bá rí pọ̀nmọ́ tó wà nínú ọjà ẹ báyìí, tó ti yẹ, tó ń là báyìí, tó ń là báyìí, mẹ́ta ni. Ó ti yẹ ń sìn. Wo same same náà, ó ti rí. Tó bá fi sómi wá rí pé mẹ́ta ni. Eléyìí báyìí ò lè jẹ́ ẹyọ kan, ẹyọ kan lélẹ̀. This is one. Ó ti bó ṣe rí. Ṣé ti bóyá tóbi tó? Àwọn oní 10 for £10 lélẹ̀. Eléyìí ò kì í ṣe oní 15 for £10. Ó ti yẹ yín sìn. Ṣé ti bóyá tóbi? Ó dẹ̀ tí kò rí pé àwọ̀ ẹ̀ ju wo kò tí ì soak tán o, ó sì le awọ ẹ̀, torí nǹkan tí mo fi soak ẹ̀, ó ti pop out, kò ṣeé close mọ́. Máa ń fi ike máa cover ẹ̀ pa ni. Ike yẹn ti ṣí, ó gbẹnu sókè ni. Ṣé ti rí? Ṣé ti rí? Tó bá fẹ́ ni o, ẹni tó bá ní ìdí ẹ̀ ni o. This is 10 for £10. Ṣé ti yẹn sìn? Ẹ ti rí bóyá tóbi tó. This pọ̀nmọ́ is 10 for £10. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá, mo fẹ́ fọ̀. Ṣé ti yẹn sìn? Mo máa ń fọ̀, máa ń kó sínú freezer. Ní ilé ìfọ̀jú 10 10 lọ. Tí pọ̀nmọ́ bá ti tán lé, 10 náà ni màá fọ̀. Àti má fẹ́ lò, mi kì í lò, mi like máa lò púpọ̀, mi like máa lò púpọ̀ because àti fọ̀, ó máa ń ro mí lójú gan. Pẹ̀lú bọ́n ṣe ti fọ̀ yìí, àti fọ̀ máa ń ro mí lójú. Ẹ wo bóyá thick, kò dẹ̀ tí ì ṣe tán o. Ẹ ti rí ṣe pé ó sì le gan, àpọ̀mọ́ ìṣe le, kò tí ì soft tán. Tí bá ti fọ̀ tán, màá tún kó sómi padà, màá yọ jáde bí ọjọ́ Sunday. Ó ti yẹ yín sìn. Ẹ wo bóyá thick. Àtijọ́ Friday, àtijọ́ Thursday ni mo ti soak ẹ̀ yìí o. Àtijọ́ Thursday mo ti soak ẹ̀. Ẹ wo bóyá thick. Ẹ wo, ẹ ti rí. Ta ní pé o ní 15 for £10 ní second day. Tí bá soak ẹ̀ níjọ́ Friday ni màá ti fọ̀ bọ́ tó ń àmì òun yẹn ọlọ́mọdé. Yìí tó rà lánàá yẹn, yìí tó gbé wálé yẹn ní kó rà. Mo ṣe like yẹn yẹ, mo mọ̀ bọ̀rọ̀ ìyẹn fún mi yẹ, mi like tó rà sí yẹn. So ẹ má hesitate láti contact mi lórí 07957116232. Ẹ má hesitate láti pè wá. Eléyìí ní 10 for £10. Kò sí range of pọ̀nmọ́ tí a ní. Ẹ bá wa share fídíò yìí. Ṣó ti yé yín? Tí ẹ bá rajà lọ́wọ́ wa, torí tó bá jẹ́ first timer tó bá rajà lọ́wọ́ wa, ṣó ti yẹ? Wo bóyá ká ṣó ti yẹ, ó ká gan ni. Tó bá rajà lọ́wọ́ wa, ṣó ti yẹ ń sìn? Tó bá rí pọ̀nmọ́ báyìí, kò kí ń ṣe ẹyọ kan o. Ǹgbà ilé máa pè wá, anámáyẹ̀wà pọ̀nmọ́ wa ò pé kò sí nǹkan tá a fẹ́ fi pọ̀nmọ́ ẹ̀ ṣe. Tó ti yẹ ń sìn? Pọ̀nmọ́ ti pọ̀ jù. Odindi container kan ní pọ̀nmọ́ wà. Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Jẹ́ kò yẹ. Ṣé ti bóyá wà báyìí? Ṣé ti bóyá wà báyìí? Mẹ́ta ni gbogbo ẹ̀. Tó bá ti rí pọ̀nmọ́ tó ti ní gap báyìí, kò kí ń ṣe ẹyọ kan lélẹ̀. Ó ti rí pé mark wà ń bẹ̀. Tó bá soak ẹ, wí pé kò kí ń ṣe ẹyọ kan. Ṣòrí ń sìn pé a máa fọbẹ́ gé. Ṣé ti rí ń sìn pé ó ní mark ń bí, ó ní mark ń bí, torí pé mẹ́ta ni. Ẹyọ kan lélẹ̀ yìí, ẹyọ kan. Torí ẹ̀, ó máa ń hard fún mi láti ta pọ̀nmọ́ fún first timer wá ẹlẹ́yọ kankan ni. Torí tí bá fi irú àwọn eléyìí sí, níṣẹ́ ló máa pè mí, "Anamáyọ̀wá, pọ̀nmọ́ yẹn ò pé." Mo máa ń ṣe fídíò fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin first timer tẹ́ máa kọ́kọ́ ra pọ̀nmọ́ lọ́wọ́ wa. Mo máa ń ṣe fídíò tí mo ṣe me, I'm tired of doing that because kò sí nǹkan tí mo fẹ́ fi pọ̀nmọ́ yín ṣe, because o ò lè ra wù pọ̀nmọ́ báyìí kó o pè lẹ́yọ kan. Ìgbà téèyàn ò lọ jí irú pọ̀nmọ́ báyìí, ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn, kí wá jù sínú ẹrù fún ẹ, kó wá pè mí, kó wá sọ pé ẹyọ kan ni. Mẹ́ta ni.
Tó ti rí mark ti wà ń bẹ̀. Tó bá ti wúwo pọ̀nmọ́ báyìí, wàá fara balẹ̀, wàá wo mark mélòó tó wà ń bẹ̀. Tó ti rí mark ibi tán ti fọ̀bẹ igi lélẹ̀, tó ti rí one, tó ti rí two. Àwọn míì máa ń tó 10. Ó ti yẹ 10 nìyẹn. Ìmíì wà tó yẹ pé ó máa thick gan ni. Kàkà kí n gbé fún yẹ̀wò, máa bà mí pé màmá ti sọ pé ẹyọ kan mà ní mo send sáwọn. Nígbà tí yàn bá ra pọ̀nmọ́ 10 for £10, ṣó possible kí wá gbé ẹyọ kan fún ẹ? 10 for £10 lélẹ́yìí, ó ní £10 lélẹ́yìí sìn. Kó wá délé ẹ̀, kó wá sọ pé one, two, three, four, five, six. Ànàmáyẹ̀wá 10 lẹ pè fún mi, mẹ́fà lẹ send. Ṣé lè jẹ́ ẹyọ kan lójú ẹ̀? Bí gbogbo ẹ̀ ṣe rí, ṣé lè ṣé méjì yìí rí bẹ́ẹ̀? Àwọn ilé ìlẹ́yọ kọ̀ọ̀kan. Báwo lèèyàn ṣe máa ra pọ̀nmọ́ £10 tó máa fún ní mẹ́fà ní £10? Ìgbà tó ń ṣe biggest ló rà. Biggest pọ̀nmọ́ ní 7 for £10 gan, 6 for £10. Ṣé o ti rí ètò bí? Ṣé o ti yẹ yín sìn? Ṣe pé ẹ̀yin tẹ́ bá ń ta ọjà, ṣe pé ẹ̀yin tẹ́ bá ń tún tà, ṣe pé ṣe ti rí, ṣe pé méjì yìí gan ó máa kọjá 500 gram. Méjì báyìí, méjì báyìí gan ó kọjá 500 gram. Tẹ́ máa tà ní £5. Ṣe ti rí? Tẹ́wọ́ ètò rí, méjì yóò kọjá 500 gram. Tẹ́ bá ti soak ẹ̀ tán, ó ti yẹ yín sìn. Ẹ wá ra 10 báyìí ní £10, ẹ wá ta méjì báyìí ní £5. Ẹ má worry, à ń kó lọ sí Woolwich. Tá bá ti dé Woolwich, àwa náà máa máa ta ní báyìí. A máa gbèyàn tó máa máa bá wa ṣe báyìí. Wọ́n máa fọ̀ fún wọn, máa clean ẹ̀, àwọn máa ṣe. Kò sí wíì tá ní rí tá bá ti kó lọ sí Woolwich, because iná máa wà ńbẹ̀. Tó ti yẹ yín sìn, tá bá ti kúrò ní, a máa tó kúrò ní Sidcup, a máa lọ sí Woolwich Arsenal. Tó ti yẹ yín sìn, a máa lọ sí Woolwich. Ṣé kò yẹ yín sìn? Iná máa wà, freezer máa wà, container wa máa tóbi gan, 40 feet container la máa wà. Tó ti yẹ yín sìn. So ẹ má worry, a máa ní gbogbo freezer wa, ó máa wà, ó máa máa ṣiṣẹ́ 24 hours. A máa máa ní clean pọ̀nmọ́. Ẹ bá fẹ́ tún tà, yìí tó ti fọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ tún tà, a máa ní. Ẹ máa máa kó by yourself, àní máa post ẹ̀. Èyí tó ti soak, ó máa wà nínú freezer fún ẹ̀yin tẹ́ fẹ́ tún tà. Ó ti yẹ yín sìn. A máa ní gbogbo business yẹn bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe dry one lẹ máa máa rà mọ́. Ẹ ní ní problem. Ẹ kàn wá kó ní, a máa ti freeze ẹ gan. Ẹ kàn wá pack and take it to your customer, pack and take it to your customer, pack and take it to your customer ni. Ṣé ti yẹ yín sìn? So ẹni tó ń bá wa fọ̀ máa wà. A máa gba èèyàn tó máa máa bá wa fọ̀ because a ti níná. Ìgbà tá a wà níbi tí iná wà, gbogbo ẹ̀ la máa ń ṣe. Ẹni tó máa ń bá wa fọ̀ pọ̀nmọ́ 24 hours wà, tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú mi ńgbà yẹn. Tá bá ti resume padà sí Woolwich ní síta ti níná, ẹni yẹn máa resume iṣẹ́ padà. Ṣé kò yẹ yín? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá. Ṣé kò yẹ yín sí? Ẹ má hesitate láti pè wá. Ẹ bá ti rí pọ̀nmọ́ tó rí báyìí, kò kí ń ṣe ẹyọ kan o. Ẹ̀yin tó yẹ pé first customer, ẹ̀yin tó yẹ pé new customer ní tẹ́ẹ̀tì ra pọ̀nmọ́ lọ́wọ́ wa rí, this is not one. Ṣe sì yẹn wà ní Anamáyọ̀wá, pọ̀nmọ́ mi ò pé, pọ̀nmọ́ máa ń pé, mo tún máa ń fi sí. Pọ̀nmọ́ máa ń pé, mo tún máa ń fi sí. Ó ti yẹ yín sìn. Àgàgà tẹ bá wa pọ̀nmọ́ 7 for £10 yẹn lọ́wọ́ mi, àwọn ní 6 for £10 yẹn, mo tún máa fi sí. Ó ti yẹ yín sìn. Mo tún máa ń fi sínú ẹ̀ fún yín sìn. Ṣé ti yẹ yín? Ńlá ńlá yẹn tó tóbi gan, mo tún máa ń fòun sí. Bó ní 15 for £10, mo ń fi nǹkan kan sí because ìyẹn ti wà pa. Irú 10 for £10 yín sí, mo ń fi anything sí 10 yìí náà ni. Ṣe ti pé ẹ lè fi gbogbo eléyìí sebẹ̀ tán sínú kòkó yín lẹ́ẹ̀kan náà? Ṣe pé ó wà reasonable? This pọ̀nmọ́ is very very reasonable. Ṣé ti rí méjì yìí kọjá 500 gram? 500 gram ló máa ń tà ní 50, £5. Ṣe pé ó kọjá 500 gram bó ṣe wà yìí? Ẹ wo bóyá heavy, kò dẹ̀ tí ì wù tán, kò tí ì ṣe dẹ̀mdẹ̀mdẹ̀m. Ẹ mọ̀ pé ó máa ń ṣe dẹ̀mdẹ̀mdẹ̀m nínú ọjà. Èyí tẹ́ máa ń ta pọ̀nmọ́ fún wọn nínú ọjà, wọ́n máa sókè tó máa ṣe dẹ̀mdẹ̀mdẹ̀m. Ọláìbí lè ra pọ̀nmọ́ nínú ọjà, Ọlọ́run ò ní jẹ́ tí wọ́n ta pọ̀nmọ́ mi ní rà. Ọlọ́run tó bá ń ta pọ̀nmọ́, tó bá sókè pọ̀nmọ́ ẹ tó ṣe dẹ̀mdẹ̀mdẹ̀mdẹ̀m, wàláì mi ní jẹ́, mi ní jẹ́. Ìgbà tá a nínú ń gbẹ yẹn, bí pọ̀nmọ́ mi ṣe máa ń tì kiri, ẹni tó bá ń bá mi sọ máa ṣe pé, ah, ó sì ṣe díẹ̀ sí, màá ní mi like ẹ̀, because ìgbà míì máa wà tó yẹ pé iye tó ti fọ̀ yẹn lóhùn mi jẹ. Ṣé ó ti yẹ yín sìn?
Ìyẹn ni màá lọ mú. Báyìí mi ṣe like pọ̀nmọ́ mi kó wà crunchy. Kò tí yẹ yín sí, kó wà crunchy. Ó ti yẹ. Yes, èmi máa bọ̀ to my own satisfaction. Kò yẹ pé máa soak ẹ donkey days. Kí ló tún fẹ́ wú jù báyìí náà lọ? Ẹ àbí tó bá máa ṣe ṣọ̀pọ̀ṣọ̀pọ̀. Ó ti yẹ yín sìn. Ìwọ rẹ̀ tó máa pẹ́ jù nínú omi láti Thursday, akójáde lé ní Saturday. Kò sí ẹgbà ó ń wú lọ tó yẹ pé ìdérí kiri yẹn ṣí ni, ó ṣí ni, ìdérí ẹ̀ ṣí sókè ni. Ṣé kò yẹ yín sìn? So ẹ ní wàhálà púpọ̀ láti ṣe. Ẹ wo náà, ẹ kò sí problem púpọ̀ láti ṣe. Ṣé kò yẹ wò? Àti fọ o, mi ì tí fọ rárá o. Ó ti yẹ yín sìn. Ẹ wò, ẹ wo náà ẹ, I've not washed it o. Ẹ wo náà ẹ, ẹ ti rí pé náà ẹ ṣì clean. Ẹ ti rí náà. Yes, so I've not washed it. Ilé tí wà ilé ọ̀bọ kíká. Oh my God, ó wá fún mi ní stress. Mo really like ìkọ̀mọ́ tó ká. Èmi máa ń fi rọ́bà mu ni o. Mo ní rọ́bà yẹn lọ́wọ́, mo rà á sílé ni because mo like láti fọ pọ̀mọ́ láti rí fast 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 fast. Ó ti yẹ yín sìn. Lọ́wọ́ fẹ́ fi shout fast fún yín kẹ́ lè rí bó ṣe rí. So guys, ẹ jẹ́ máa lọ. I love you guys. Happy weekend, guys. Bye. Ẹ bá wa share fídíò yìí kó lọ sínú gbòòrò ayé, kó lọ fà ọmọ mi ò ṣèjí ni guys. Ẹ bá wa share fídíò yìí kó lọ fà.